Ẹ rí àwòrán tó wà lójú amóhùnmáwòrán yìí ẹ́ a fẹ́ sọ̀rọ̀ lé lórí ìdí tó fà á tí àwọn Fúlàní àbáwọn Haúsá tí wọn ò fi ní fẹ́ kí Yorùbá kó kúrò lára Nàìjíríà. Màá yànnàná àwòrán yìí fún yín. Ẹ̀yin náà ti ń rí àwòrán yẹn, ẹ ti máa mọ ohun tó túmọ̀ sí. Tá a bá ń pariwo tipẹ́ wípé ọ̀rọ̀ wa nílẹ̀ Yorùbá, ó dàbí ìgbà tí àbá sọ pé monkey dey work, baboon dey chop. Báwo la ṣe máa sọ ní Yorùbá? Ọ̀bọ ń ṣiṣẹ́, ìnàkí ń jẹun. Àgbà ṣe ń sọkọ́ nìyẹn. Ẹ̀yin náà wo àwòrán yẹn, bí owó ṣe wọlé sí Nàìjíríà, sí àpò ìjọba Nàìjíríà látìgbà tí ọdún yìí ti bẹ̀rẹ̀, àbí láti ká sọ pé látìgbà tí ìjọba bàbá Tinubu ti bẹ̀rẹ̀. Wọ́n ní VAT generated by regions in Nigeria in 8 months. Ìyẹn ni pé tax tí ìjọba ti rí, or yeah, VAT, that's value added tax tíjọba ti rí láàrin oṣù 8 sẹ́yìn, òun ni àwòrán tẹ̀ ń wò wájú yín yìí. Ẹ̀yin náà wò ó, ẹ̀yin náà jẹ́ ká jọ wò ó, ẹ jẹ́ ká wá máa yànnà lẹ́lẹ́ kọ̀ọ̀kan ìdí táwọn kan ò fi fẹ́ kí Nàìjíríà ó pín. Òun ni mo fẹ́ ṣàlàyé fún yín yìí, torí wọ́n mọ̀ pé tí Nàìjíríà bá pín, pàápàá tí Yorùbá bá yọra wọn kúrò lára Nàìjíríà, nǹkan máa ṣẹlẹ̀ o, nǹkan máa ṣe àwọn kan, nǹkan máa ṣẹlẹ̀ sáwọn kan, torí pé kí ni, lórí orí ìlágùn Yorùbá ní Nàìjíríà ní ọ̀pọ̀lọpọ̀ Nàìjíríà ti ń jẹun. Ẹ jẹ́ àjọ ohun tó wà ní báyìí. Ẹ jẹ́ àbẹ̀ láti, ok, ẹ jẹ́ ká bẹ̀ láti ibi tó green yẹn tó jẹ́ South West, tí ń ṣe gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n ní owó tó wọlé, ìyẹn tó ń jẹ́ tax, báwo ló ṣe ń pe tax, ṣé owó orí tó wọlé láàrin oṣù 8 sẹ́yìn ní gbogbo ilẹ̀ Yorùbá, ní Lagos, ní Ogun State, ní Ọ̀ṣun State, ní Kwara State, ní Ondo State, ní Èkìtì State àti ní Kogi State. Wọ́n ní owó tó wọlé ní gbogbo South West ní àárín oṣù 8 is ₦495 billion ní tax nìyẹn o tíjọba rí, ìyẹn èrè tíjọba rí láàárín oṣù 8 ní àwọn ìlú tí mo dárúkọ yẹn, ₦495 billion. Ẹ tún wá jẹ́ ká lọ síwájú, ká tún wo àwọn tó tún gbìyànjú tẹ̀lé. Àwọn yẹn ní North Central, ìyẹn nílẹ̀ Haúsá. Àwọn yẹn náà rí ₦261 billion, àbí? Ok, ẹ wá jẹ́ ká lọ sí èyí tó tún gbẹ́nu tẹ̀lé tó ń pè ní South South. South South, àwọn yẹn náà tún rí ₦126 billion láàrin oṣù 8. Mo rò pé ń dé. Ẹ tún jẹ́ ká wọ́n tó tún gbẹ́nu tẹ̀lé. Àwọn yẹn ní North West. North West, àwọn yẹn náà tún rí ₦59 billion, ₦59 billion láàrin oṣù 8 sẹ́yìn. Àwọn tó tún wá gbórí tẹ̀lé, àwọn tún ní North East. NE yẹn ó dúró fún North East. Àwọn yẹn náà tún rí ₦38 billion. Ẹ wá jẹ́ ká lọ wo South East. South East, àwọn wo ní South East? Ìyẹn tilẹ̀ Ìgbò, àwọn tilẹ̀ Ìgbò. Now àwọn yẹn náà wá rí ₦21 billion láàrin oṣù 8. Ó lágbára, ó ní agbára, ó ní agbára. Mò ń bọ̀ o, mò ń bọ̀ o. So ẹ jẹ́ ká wá bẹ̀ láti ibi tó kéré jù báyìí sìn. Wọ́n náwọn South East tí ń ṣe ilẹ̀ Ìgbò, tí tó jẹ́ pé lára wọn ni Anambra wà, Abia wà, ìyẹn Abia State, Anambra State, Ebonyi State, Enugu State àti Imo State. Àwọn yẹn ní South East State ní Nàìjíríà. Àwọn rí ₦21 billion. Àwọn North West, eh? Àwọn North West, ẹja tún wòye tí ẹja wọ àwọn ìlú tó jẹ́ North West, torí mi ò fẹ́ mix things up, mo ṣe ń try to verify now. Àwọn North West state ní Nàìjíríà, lára àwọn yẹn ní Kaduna State wà, Kano State wà, Katsina State wà, Kebbi wà ń bẹ̀, Jigawa State wà ń bẹ̀, Sokoto wà ń bẹ̀ àti Zamfara. Àwọn kí náà ti ń pè é, àwọn North West state nìyẹn ní Nàìjíríà. Àwọn North West state nílẹ̀ Haúsá, àwọn yẹn rí 59 billion. Ẹ jẹ́ ká wá wo North East. Àwọn ìlú wo ló ń jẹ́ North East? North East, ẹ jẹ́ bá mi pín, ẹ bá mi pín ètò yìí. Ibi tá à ń lọ òjìnà, ibi tá à ń lọ òjìnà, ibi tá à ń yà ló dàbí púpọ̀ díẹ̀. Now, àwọn North East tó jẹ́ pé àwọn náà rí, àwọn ní wọ́n ń ṣe dáadáa díẹ̀ lẹ́yìn, wọ́n ṣe dáadáa ju àwọn South East lọ. North East, àwọn yẹn, lára wọn ní Adamawa State wà. Ẹ má wọ̀nyí pé gbogbo àwọn state tá a dárúkọ yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn bíi local government náà jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, bíi local government lásán ni wọ́n tẹ́lẹ̀ o. Àwọn kan ló dé tó wá mọ̀mọ́ pín wọn yẹlẹyẹlẹ báyẹn, wọ́n fún wọn ní state kán lè pọ̀ jù wá lọ, kán lè máa rí gbà lára, kán lè máa jàǹfààní owó títí wa, kán lè máa jàǹfààní owó tí ilẹ̀ Yorùbá mú wá náà ṣe pé àwọn state yẹn o. Now, àwọn state yẹn wá lélẹ́yìí. Adamawa State, lára àwọn North East láwà yẹn sìn. North East state, Adamawa State wà ń bẹ̀, Bauchi State wà ń bẹ̀, Borno State wà ń bẹ̀, Gombe wà ń bẹ̀, Taraba State wà ń bẹ̀ àti Yobe. Àwọn yẹn ní North East state. Ẹ jẹ́ tún wá lọ wo South South. Ok, ẹ jẹ́ ká tún lọ wo South South. Ok, àwọn South South state ní Nàìjíríà tó sì jẹ́ lára àwọn ilẹ̀ Ìgbò mọ́, ṣé ká sọ pé mọ́, ká sọ pé no, a lè pè wọ́n ní Ìgbò, wọ́n ṣe Ìgbò. Àwọn South South state lélẹ́yìí, ara wọn ni Akwa Ibom wà. Tí n bá dẹ̀ ṣe mistake, Akwa Ibom is Igbo. Bayelsa wà ń bẹ̀, Cross River State wà ń bẹ̀, gbogbo àwọn yẹn Igbo ni wọ́n. Then lẹ́yìn wọn ni Delta wà ń bẹ̀, then lẹ́yìn ẹ̀ tí wà ní Rivers wà ń bẹ̀. So Delta ń sìn wọn ò kára wọn kún Igbo. Edo náà wà ń bẹ̀ yà, Edo náà wà lára àwọn South South states. Now, ẹ ti eré tí South South náà tó provide, àwọn South South yẹn ti ní tó provide, àwọn Akwa Ibom, Bayelsa, Cross River, Delta State, Edo State and Rivers State. Ẹ ti rí táwọn yẹn náà provide, wọ́n provide 126 billion láàrin oṣù 8. Ẹ jẹ́ ká wá lọ wo àwọn ìlú tó jẹ́ North Central. Okay? Àwọn ìlú táwọn tá mọ̀ sí North Central ní Nàìjíríà táwọn ń ṣe dáadáa jù lẹ́yìn South West, àwọn ní Benue State wà lára wọn, Kogi wà lára wọn, eh? Kwara State wà lára wọn, Nasarawa State wà lára wọn, Niger State wà lára wọn àti Plateau State. Ẹ ti rí tán pín, tán tún pín Kogi àti Kwara sí. Ó túmọ̀ sí pé state yìí, South West state tó mú owó ìwọlé is just six Yorùbá state ló mú iye owó ìwọlé. Ẹ wá jẹ́ ká bira wa, fún gbogbo ẹ̀yin tẹ́rù máa ń bà yín tó bá ti ń dárúkọ pé kí Yorùbá Nation, pé ká dá dúró as Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ máa ń bẹ̀rù pé kí la fẹ́ jẹ, báwo la ṣe fẹ́ survive, kí la ní ìgbà tá àti ìpín gan ibi ń pa wá. Ẹ̀yin ò mọ̀ pé torí pé owó yín ò dúró lẹ́yìn, owó tó yẹ ká, owó tó ń wọlé sọ́dọ̀ yín, tó ń wọlé sọ́dọ̀ tiwa nílẹ̀ Yorùbá, wọn ò jẹ́ kó dúró lọ́dọ̀ wa. Eléyìí tó pọ̀ jù ń bẹ̀, àwọn state míì tájọ́ ń jórúkọ papọ̀, tájọ́ ń bá tájọ́ ń jẹ́ surname kan papọ̀, tájọ́ ń jórúkọ bàbá kan papọ̀, àwọn náà ń jàǹfààní owó yẹn jù.
Àwọn state àjọ ń bájọ orúkọ pọ̀, tá a sọ pé torí pa àjọ jẹ́ Nàìjíríà, òfin Nàìjíríà dẹ̀ sọ wípé gbogbo revenue tó bá ti rí Nàìjíríà o, wọ́n gbọ́dọ̀ pín káàkiri gbogbo state tó wà Nàìjíríà ni. Eh? Monkey dey chop, baboon dey work, àbí monkey dey work, baboon dey chop. Eh? Now ẹ̀yin náà wò ó, South West State nìkan, à ń generate ₦495 billion láàrin oṣù 8 la generate owó yẹn. Mo wá ṣí gbogbo owó tó wá kù tí gbogbo state tó kù. Ó dá mélòó ni state ilẹ̀ Yorùbá tó wà ní báyìí? Mẹ́fà. Àwa state mẹ́fà lásán ló generate owó tá à ń sọ yìí, 495 billion yìí, which is including Lagos State, Ogun State, Ọ̀ṣun State, Ọ̀yọ́ State, Ekiti State and Ondo State. Àwọn state mẹ́fẹ̀ẹ̀fà yìí ni wọ́n mú owó ìwọlé láàrin oṣù 8. Mo rò pé ẹ̀ ń di ọ̀rọ̀ mi. Now, gbogbo owó tó wá, ẹ wá wo àwọn state tó kù yìí, North Central yìí. Nàìjíríà dẹ̀ ní 36 states. Tá a bá mú Federal Capital Territory mọ́ Àbújá, á jẹ́ 37. But láàrin ṣe pé wọ́n dárúkọ Àbújá nínú list wọn nínú, I mean, well, torí gbogbo orúkọ tá a kà jáde ń sìn, kò sí Àbújá ń bẹ̀ nínú àwọn state tá a dárúkọ yẹn. Káṣọ wá sọ pé north náà ni àwọn Àbújá náà wà. Okay, now tá a bá yọ six kúrò nù 36, ó mì pé 30 states tó kù Nàìjíríà, gbogbo owó tí wọ́n mú jáde òun ni 21 billion, 38 billion, 59 billion, 126 billion and 261 billion. Tẹ́ ẹ bá wá gbé calculator yín, ẹ bá mi gbé calculator yín jáde, kẹ́ ẹ ṣí owó tí other five region yẹn tí wọ́n mú jáde, The other 30 states, owó tí wọ́n mú wọlé sínú àpò Nàìjíríà, ẹ bá mi ṣí owó yẹn. Torí ńgbà tẹ́mi ṣí lọ́dọ̀ tèmi, ó fún mi ní, ẹ jẹ́ kí n bá yín wò ó, ó fún mi ní ₦505 billion. Owó àwọn 30 states tó kù mọ́ sọ yìí o, owó gbogbo 30 states tó kù là á sọ yìí o, ₦505 billion owó 30 states. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́, state mẹ́fà títí wa, ó fún wa ní 495 billion. Who is fooling who? So tọ́pẹ́ wọn sọ fún ọmọ Yorùbá wípé Nàìjíríà ni ò jẹ́ kó o ní lọ síwájú, Nàìjíríà ló jẹ́ kẹ́ ẹ lọ sí school, torí àwa là ń kàwé jù Nàìjíríà, Nàìjíríà ló jẹ́ kẹ́ ẹ lọ sí school, kẹ́ ẹ parí school, kẹ́ ẹ má ríṣẹ́ ṣe, ara ohun tó ń fà lélẹ́yìí. Torí owó tá à ń sọ yìí sìn, tó bá ti pa owó ìtàn, wọ́n á gbé gbogbo ẹ̀ lọ sí Àbújá. Àbújá náà ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀ sí ni máa fi ọ̀bẹ, wọ́n á bẹ̀ sí ni máa yọ àdá àti ṣọ́fẹ̀, wọ́n á máa yọ tì í, wọ́n á bẹ̀ sí ni máa sọ bóyá eléyìí wọ́n dẹ̀ máa, ohun tó dẹ̀ máa ń ṣe leléyìí, iye local government ẹ bá ní ló máa tún determine bówó ṣe máa dọ́dọ̀ yín sí. Kò wá tán bí bẹ́ẹ̀ kẹ̀rẹ́, àwa kẹ̀rẹ́, gbogbo local government ta ní, mélòó ni gbogbo local government tó wà nílẹ̀ Yorùbá? Tẹ́ bá wà lọ́wọ́ ọ̀dọ̀ wọn, àwọn ti kọ́kọ́ níbi, wọ́n ti kọ́kọ́ níbi 18 state already. Nílẹ̀ Haúsá, wọ́n ti kọ́kọ́ níbi 18 states. 18 states yẹn sìn, local government tó wà ń bẹ̀, ó máa times three tó wà nílẹ̀ Yorùbá. Bówó bá dẹ̀ ṣe wọlé sí, nígbà tó bá wọlé báyẹn, bẹ́ẹ̀ bá ṣe ní local government sí náà ṣe máa pín owó yẹn sí. Àti bẹ́ẹ̀ bá ṣe bóyá bẹ́ẹ̀ bá tún ṣe ní population sí, bí wọ́n tún lè consider yẹn. Now, ẹ wá imagine kó jẹ́ pé gbogbo owó tó ń wọlé yìí, ilẹ̀ Yorùbá nìkan ló mọ̀ pé àwa aládá wà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Owó tá à ń rí, ó wà lórí ilẹ̀ wa, kò ń ṣe pa ṣẹ̀ṣẹ̀ ń kó lọ síbì kan. Ṣé a máa rí fi ṣe nǹkan àbá ní rí fi ṣe nǹkan ju bá a ṣe ń ṣe yìí lọ? Ṣe ti wá nídìí tó fi jẹ́ pé ẹ̀yin náà wo odidi odidi gbogbo ilẹ̀ Ìgbò, wọ́n ní owó tó ń rí mú wọlé kò ju 21 billion lọ. Òkè ká má sọ pé gbogbo ilẹ̀ Ìgbò, torí wọ́n sọ pé South South àti South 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 àti South East, wọ́n fẹ́ wọnú ara wọn bákan bákan, wọ́n wọnú ara wọn bákan bákan. Now, tábà wá ní ká wá mú owó tí ó wọlé nílẹ̀ Ìgbò ní South East àti ní South South, tábà mú gbogbo papọ̀, ó sì ń lọ sí bíi 147 billion ni. Kò tí ì tó ìdá mẹ́ta owó tí ilẹ̀ Yorùbá nìkan mú wá. Gbogbo èmi ní south now, ẹ̀yin náà wo gbogbo tí other 30 states yẹn tó mú wá àtowó tí ilẹ̀ Yorùbá mú wá, ìyàtọ̀ tó wà láàrin gbogbo ẹ̀ nìkan kò ju ₦10 billion lọ. ₦10 billion. So ₦10 billion ní tá bá ṣí gbogbo owó tí South South, South East, North West, North Central àti kí ló fi ń pè North East, tá bá ṣí owó tí gbogbo wọn mú wọlé, ₦10 billion pé ló fi ju owó tí ilẹ̀ Yorùbá nìkan dá mú lọ. So mi mọ̀ bóyá tí ń rí ìdí tó fi jẹ́ pé á dáa tá a bá lè ja ìjà òmìnira kúrò ní Nàìjíríà, torí tá a bá lè ja ìjà òmìnira kúrò ní Nàìjíríà, ká kúrò lábẹ́ Nàìjíríà, ká máa ṣàkóso ohun tá a ní, ká máa ṣàkóso ọrọ̀ wa tá a ní, ká máa ṣàkóso okòwò tá a ní, kó má jẹ́ pé àpapín la máa ṣe tó fi ń bayé Nàìjíríà jẹ́, tó fi ń bayé ọmọ Yorùbá jẹ́. Torí àpapín tá à ń ṣe yìí ló ń bayé Yorùbá jẹ́ o. Àpapín tá à ń ṣe yìí ló ń bayé Yorùbá jẹ́. Ẹ̀yin náà wò náà, ó dáa, kò ń ṣe pé owó tó wọlé sí gbogbo Nàìjíríà lélẹ́yìí o. Èrè àbí tá a lè sọ pé tax tó ń gbà tíjọba gbà ní gbogbo state tá à ń sọ yìí, òun ni wọ́n bá eléyìí. Ẹ̀yin náà wò láàrin oṣù mẹ́jọ, láàrin oṣù mẹ́jọ, tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá yìí nìkan lówó yìí fẹ́ dúró sí, ó yẹ kẹ́ ẹ mọ nǹkan tó wòye máa lè ṣe. Owó yìí ó ní nǹkan tó máa ṣe. So tẹ́nibọ̀dì bá ń sọ fún yín pé tẹ́ ẹ bá kúrò lára Nàìjíríà pé yà máa jẹ yín, sọ fún pé kó tutọ́ ìdànù. Kó tó di pé Nàìjíríà ti ẹ̀ discover oil, àbí wọ́n bẹ̀rẹ̀ sí discover oil ní Nàìjíríà, ilẹ̀ Yorùbá ò sí lẹ́yìn, iwájú nílẹ̀ Yorùbá wà. Ilẹ̀ Yorùbá, ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá is always at the forefront láti ìgbà yẹn wá. Láti ìgbà yẹn wá ní ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá ti wà lẹ́ ló ti wà wájú, tó jẹ́ pé ńgbà yẹn owó tí ilẹ̀ Yorùbá gan tún rí, ibi tí ilẹ̀ Yorùbá ní owó dé, à ń fún àwọn ìlú míì lówó, àwọn míì wà tá à ń yá lówó, àwọn míì wà tá máa dash wọn lówó pé àyà fún yín, tó ń pè ní grant, àwọn míì wà tá máa borrow wọn. Kódà nígbà yẹn gan, ilẹ̀ Yorùbá ń yá ìjọba Nàìjíríà lówó ńgbà yẹn. Ẹni tí ò bá mọ̀ kó lọ béèrè. So if anybody is telling you pé àtẹ bá kúrò Nàìjíríà, kí lè fẹ́ máa ṣe, báwo lè ṣe fẹ́ survive, sọ fún pé kódà ohun àlùmọ́nì ta nílẹ̀ gan, èwo là ń lò ń bẹ̀ wọn àmọ́ bóyá ìjọba ń gbà, bóyá ìjọba ló ń gbowó ẹ̀ ní o, bóyá wọn kàn kọ́ àwọn kan wá síbẹ̀ kí wọ́n máa wu lọ́fẹ̀ẹ́ ní o, kò yé wa. Bí wọ́n fi ṣe pàṣípààrọ̀ nǹkan kan ní o, kò yé wa. Alóhun àlùmọ́nì ńlẹ̀, ká tún wá yọpa alálùmọ́nì. Àwọn ìlú kan àtẹ́kùn wọn tí ẹ̀ ní nǹkan kan àlùmọ́nì ńlẹ̀ wọn, ṣùgbọ́n tó bá ti ní ọpọlọ, tó bá ti ní ọpọlọ, they will create wealth by themselves. Owó ta kúkú sọ̀rọ̀ tá a nílẹ̀ Yorùbá yẹn sìn kò ń ṣe látara àlùmọ́nì tá a ní, ọ̀rọ̀ ibi pé àwọn èèyàn ń ṣiṣẹ́, àwọn ń lọ síbi okòwò náà ti ń rí owó yẹn. So if anybody is telling you that tá Nàìjíríà bá pín, ìyà máa jẹ Yorùbá, ibo lẹ ti fẹ́ bẹ̀rẹ̀, tell them that they should spit it out of their mouth, because ìyà ò lè jọmọ Yorùbá. A ní ó dáa. Ẹ imagine pé a ò sí lára Nàìjíríà pẹ̀lú bówó ìṣe wà yìí, owó tí ilẹ̀ Yorùbá rí láàrin oṣù 8 nìkan, láàrin oṣù 8. Ok, lára owó tá à ń sọ yìí sìn, lára owó tá à ń sọ yìí, inú ẹ̀ náà ti fẹ́ fi 90 billion ráwọn kan lọ sí hajj inú ẹ̀ o. Inú owó yìí náà ti fẹ́ gbé kalẹ̀ fáwọn tó fẹ́ lọ sí hajj lọ́dún yìí, 90 billion. Ó túmọ̀ sí pé, oh my God, ó túmọ̀ sí pé VAT táwọn kan rí, VAT tí North West àti North East tí wọ́n rí, odidi region méjì fún odidi oṣù 8, income wọn fún odidi oṣù 8 ni wọ́n fẹ́ fi subsidize àwọn tó fẹ́ lọ sí hajj lọ́dún yìí. ₦90 billion. Ìjọba Nàìjíríà, ìjọba bàbá Tinubu àti ìjọba Shettima, àwọn kò mọ̀ bóyá Shettima ló mófin yẹn lẹ̀, bóyá òun ló initiate ẹ̀, bóyá bàbá Tinubu máa jáde létà pé òun mọ̀ nípa kinní yẹn àti ìmọ̀ bọ̀. Wọ́n gbé 90 billion kalẹ̀ láti pé káwọn tó bá fẹ́ lọ fún hajj, fún Islamic, kí ló ti ń pè, tourism, tí wọ́n lè lọ síbẹ̀. 90 billion nínú gbogbo tá à ń sọ tó wà nílẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Ẹ wo, Eléyìí tí mo tún ní kí n mú wá fún ẹ̀yin olólùfẹ́ wa lẹ́nu nìyẹn. Ẹ jẹ́ ká jọ máa ẹ jẹ́ ká lọ máa ẹ jẹ́ ká lọ máa ká jọ lọ bẹ̀rẹ̀ iṣẹ́ padà, ká lọ padà sí tébù, ká lọ wò pé báwo la ṣe fẹ́ ṣe tó tá a fi máa kúrò lára Nàìjíríà, because tá a bá kúrò lára Nàìjíríà, Ọlọ́run má jẹ́ ká bá báyìí kú o, Ọlọ́run má jẹ́ kí Yorùbá bá báyìí kú o. Ẹ jẹ́ ká lọ wá bá a ṣe máa ṣe. Mo dẹ̀ sọ fún yín, àsìkò tá a lè ṣe gangan leléyìí, àsìkò tá a lè ṣe leléyìí, àsìkò tọmọ Yorùbá bá wà ń bẹ̀ yìí gangan la lè ja ìjà yẹn tó máa ṣe é jà fún wa. Tọmọ Yorùbá bá ti kúrò ń bẹ̀, tá a bá wọ́n padà ń jáde létà wípé a fẹ́ ṣe Nàìjíríà mọ́. Torí ẹ má jẹ́ kí n tàn yín, ọ̀rọ̀ èpè kọ́ asọ̀jù báyìí lọ́ngbà tí Buhari wà ń bẹ̀ wípé Nàìjíríà ò lè dáa ju bó ṣe wà ń gbà Buhari lọ, regardless ẹni tó bá wà ń bẹ̀. Ṣé àwọn èèyàn tó máa pariwo nísìnyí ju bí àsìkò Buhari lọ? Nígbà Buhari ń sìn, wọ́n sì ń ṣẹ́ dọ́là ní bí i ₦600, ₦600 to $1, ₦700, bóyá ₦700 ni ó wà kí bàbá Tinubu tó débẹ̀. Láàrin bí oṣù 8, 9 báyìí, dọ́là máa ti wà ní 1,400, 1,500. So is it getting better or is getting worse? Kó máa rókè lọ́kàn yín. Orúkọ tèmi ò tí yí padà o, Yorùbá Space náà ni mò ń jẹ́. Ẹ ṣé, ó dàbọ̀.